Ẹ jẹ́ á gbàdúrà o. Bàbá wa Ọlọ́run Olódùmarè, a tún dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ tún fi fún wa láti kọ́ àwọn èèyàn yín o. Ṣebí èèyàn yín ni ẹ kàn rán mi lọ láti lọ kọ́ ni. Ọlọ́run Olódùmarè, ìwọ ni òun fúnni lọ́rọ̀ sọ. Ọmọ tipẹ́ tá a ti wà lórí tẹlifíṣàn. Ńgbọ̀ ya la tún bórí rédíò, ìwọ ló tún ní àpadà o. Ọlọ́run ògo mà ní fókọ yín tó dẹ́mi wá sí o. Ǹjẹ́ mo wá gbàdúrà fún gbogbo ẹni tí ó máa wò dánilẹ́kọ̀ọ́ yìí. Lóko ńlá Jésù ti Násárẹ́tì, jẹ́ wọ́n máa jaládùn agbára rẹ o. Bíbélì ní ọ̀ǹtẹ̀lé ọ̀rọ̀ náà ń fìdí ẹ̀ múlẹ̀. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tá a bá kọ́ gẹ́gẹ́ bí ìmọ̀ rẹ o. Olúwa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ o. Yínra rẹ lógo ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ǹjẹ́ mo kí gbogbo àwa tá a bá ń wò mí lásàlẹ̀ yìí o. Mo mọ̀ pé ẹ̀yin èèyàn mi ó ti máa lábò ní àbó nǹkan. Ẹ̀yẹ méjèèjì àṣà. Abẹ́ tí rìn ká ìpàdé eégún tí ń jájì kẹ́rí. Èmi pàìtọ̀ yín náà ni o. Èmi ni pàìtọ̀ Gbadé Ògún lánàá. Pàìtọ̀ wa sẹ́yìn ni èmi ni o. Èmi ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ẹ sì tí a dàgbà sí i, ẹ̀yin náà dàgbà sí i. Wọ́n pàdé ẹnìkan jọ́kan lónìí à, irun ló ti funfun tó yìí, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń pa ẹ́ lẹ́rìn kan. Ọjọ́ kan ni mo bá ń wa mọ́tò lọ, làwọn ọlọ́pàá ẹ̀ sáà ń kí mi. Wọ́n á ní bàbá o, ẹ pẹ̀lẹ́ bàbá, màá mọ̀ gbẹ́gbẹ́ sùn gbójú sẹ́gbẹ̀ẹ́ ní báyìí, ta ni wàá ń bá wí náà? Ńgbè mi náà wo díngí mọ́, òótọ́ ni, òótọ́ ni, kí náà lèyìn àpérú èèyàn yìí. Àdúpẹ́ lọ Ọlọ́run Olódùmarè. Ẹ pàtó wa, ẹ dúná sẹ́yìn lẹ̀ máa ṣe kínní ní ògùn tẹ́lẹ̀, èmi ni, èmi ni, àdúpẹ́ lọ Ọlọ́run. Mọ́ mà gbọ́ pé ẹ ti kú, èmi náà gbọ́. Àní kínní kan tiẹ̀ wà nígbà tí èso ń fújì, èmi mo rí nírànṣẹ́ Ọlọ́run tí wọ́n máa sóríṣiríṣi ń pa rẹ̀ o. Ìjọ kan lẹ́nìkan bá pọ̀ ọ́fíìsì wa, ẹ̀ pàìtọ̀ wa, ẹ jọ amọ̀dàrú ẹ̀ ní retọ́ lọ, táwọn ní ta ni ó là gbọ́ pé pàìtọ̀ wa kú. Èmi tó gbé bọ̀ wà lágùn mi mo ti ń jámùlà. Àdúpẹ́ lọ Ọlọ́run Olódùmarè. Pàìtọ̀ yín náà ni, èmi ní pàìtọ̀ Gbadé Ògún lánàá. Á gbádùn ara wa tó lágbára Ọlọ́run Olódùmarè. Ẹ mọ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọmọ ṣe. Bẹ́ẹ̀ ni ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Lágbára Ọlọ́run Olódùmarè, bá a ṣe tún jọ wà fúnra wa yìí, á gbádùn ara wa tó. Pàìtọ́ wa sójoojúmọ́ ni irọ́, jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ ni lásìkò ìlàmọ̀ ṣe aráalé ẹ̀sọ́ fara oko kẹ́ ẹ pé pàìtọ́ wa, pàìtọ́ wa ni ó ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lórí ìkànnì mọ̀ ni lágbára Ọlọ́run níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ. Pàìtọ́ wa, nọ́mbà yín ẹ tún ṣẹ̀ṣẹ̀ ń pọn, ẹ dé ń kọ́kọ́ fún wa nọ́mbà mi o. Torí èèyàn ò ní mọ́gbà tí ó nílò rẹ̀. Ó yẹ mú kálámù yín kẹ́ ẹ kọ́lẹ̀ o. Èèyàn mọ́gbà tí ó nílò rẹ̀, wọ́n lọ́jọ́ títọ́rọ́ tó bá bọ́nu ságo. Sẹ́ẹ̀mọ̀ pé lèèyàn mọ́ máa ń fà ní ọmọ alápá tínrín? Àwòtọ́ ni kọ̀sẹ́ tí ò ní wúlò rẹ̀. Ọ̀kọ̀sẹ́ tí ò ní wúlò rẹ̀ o. Ó yẹ ẹ̀kọ́ nọ́mbà mi lẹ̀, 07034189189, 07034189189. Mo rí i pé gbogbo ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́, ìyá Ọlámilékan ọ̀rẹ́ rìn rárá. Ọ mọ̀ pé mo ti rí i pé wọn náà ti yọ yín kan lẹ́nu sí àríra kan yìí. Ìyá mi sọjí, àgbà ti dé ẹ̀. Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́lọ́run. Ṣèbí Ọlọ́run ló tún dá tó pàdé ká tó ríra yìí. Ọmọ ti fẹ́ tọdún 15 sọdún 10 ní ìsìn tí mo mọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ kan yìí, ṣùgbọ́n àdúpẹ́ lọ́lọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ pé kéè máa ṣe bí nìkan, kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí gbádùn wa ń bàdàn náà lọ́hùn. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀ o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ìdánilẹ́kọ̀ọ́ lórí àdúrà ní wàá fi bẹ̀rẹ̀.
Ìdánilẹ́kọ̀ọ́ lórí àdúà. Pàìtọ́ wa torí kíni tọrọpọ̀ wọ màdúà gbà ni o. Ọ̀pọ̀ wọ màdúà gbà. N ò ní parọ́ tẹ̀ ń jẹ. Lọ́pọ̀ ìgbà tí n bá ń kọjá lọ, tí n bá ráwọn àjọ míì tí wọ́n bá ń gbàdúrà, á màmá ṣe mí bíi kí n dúró, kí n là yán dáadáa pé ẹ̀yin èèyàn yìí, bí wọ́n ṣe gbàdúrà kọ́ yìí, ẹ kàn fásìkò ṣòfò ni. Pàìtọ́ wọ èèyàn alẹ́ àfàsì, èèyàn lè fàsìkò ṣòfò dáadáa. Kódà èèyàn lè gba àwẹ̀ ṣòfò. Kì í ṣàdúrà nìkan, àwẹ̀. Mo ṣèdánilẹ́kọ̀ọ́ láyé ijọ́ mọ̀ ní lórí tẹlifíṣàn lórí àwẹ̀. Bàbá kan kọ tẹ́sì sí mi, ó ní pàìtọ́ wa yóò dáa fún yín, ẹ jọ̀ọ́ ẹ sọ káwọn èèyàn gbọ́ o. Ó ní iye kan mi bó ṣe gbà àwẹ̀ tó lọ parẹ́ ẹnu. Àwẹ̀ ọjọ́ 21, kọmọ jẹun kọmọ mú mi. Sẹ́rí lẹ́yìn ìgbọ́ parí àwẹ̀ báyìí, ó dúró mọ̀ ní lọ́ba ṣubú ìwì. Àwọn tiẹ̀ kọ́kọ́ rò pàgbára Ọlọ́run ni pé bàbá ti gbágbára Ọlọ́run wọ̀ láti ọjọ́ 21 tí ọ̀jẹ̀ tí ò mọ́ mẹ́. Ọ̀dákú kọ̀ǹpa ìtọ̀ wà kọ́mọdákú àlòkù yányán. Ibi wọn ti ń gbé lọ usage ńbàdàn. Kọ̀tátú tẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra ẹ̀ẹ́dẹ́ ń sọ tọ́rọ̀ fún èèyàn lè gbàwẹ̀ kọ́ parẹ́ tí ò ní nítumọ̀. Òye ló ṣe pàtàkì. Pàìtọ́ yín sì tún ti dé lágbára Ọlọ́run Olódùmarè. Àdúà, ẹ̀kọ́ ń pa àdúà láì bẹ̀rẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ń sọ fún yín. Ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́, ìwékíwé tẹ́ ẹ bá rí tẹ́nikẹ́ni bá kọ lórí àdúà, tí ó bá kọ síbẹ̀ pé oríṣiríṣi àdúà ló wà, ẹ sọnù, ìwé wọn ò dáa. Ìwékíwé tẹ́nikẹ́ni bá kọ tí ó bá ṣàlàyé ẹ̀ síbẹ̀ pé oríṣiríṣi àdúà ló wà, èmi mo ní ẹ sọnù, ìwé wọn ò dáa. Pàìtọ́ wa torí kíni? Torí pé ètè èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ń pa àdúà ní póríṣiríṣi àdúà ló wà. Bí eré ìdíje, eré ìdárayá, bẹ́ẹ̀ mọ̀ lọ̀rọ̀ àdúà. Àbọ̀rọ̀ àdúà ṣe rí nù. Oríṣiríṣi eré ìdárayá ló wà. Oríṣiríṣi eré ìdárayá ló wà. Bá a ṣe ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, láláfọwọ́gbá, bẹ́ẹ̀ ni ìjàkadì wà. Wọn a máa mẹ̀mù, wọn a máa mẹ̀kẹ́, oríṣiríṣi ló wà. Ẹ wá wo ọ̀tọ̀ọ̀tọ̀ lòfin tó dé kọ̀ọ̀kan wọn. Ìdí náà tẹ́nìkan bá kọ̀wé lórí eré ìdárayá tí ó bá sọ pàtó èyí tí ń sọ ń pẹ́, ẹ mọ̀ pé kò mọ̀ nǹkan kan. Béèyàn bá kọ̀wé lórí àdúà tí ó bá sọ pàtó èyí tí ń sọ ń bẹ̀, kò mọ̀ nǹkan kan pa àdúà. Oríṣiríṣi àdúà ló wà. Ẹ̀yin pẹ́tọ́ wa, aránṣẹ́ Ọlọ́run tí a náà sọ bẹ́ẹ̀. Wọ́n ní àdúà jàkadì wà, àdúà panápì wà, fáyàfáyà wà, séyìn ò ní. Àjìó, àjìó, èyàn ò kọ́. Ìránṣẹ́ Ọlọ́run yìí ò gbé gbági. Báńkọ́. Ẹ̀dà ń wo tẹlifíṣàn lọ́dún kan báwọn ní ìránṣẹ́ Ọlọ́run kan bá ń ṣe ìwàásù. Àfi bí eré orí ìtàgé lórí àdúà. Lọ́ba ládùúà tẹ bá fẹ́ gbàdúrà kọ́ lè sùn báyìí. Ẹ màmá tàpá mọ̀ ni. Ní bá ń tàpá, ní bá ń fagada ọwọ́ gbàdúrà. Mo ní ẹ̀dùn ọ̀nà, ẹ̀dùn ṣe bí ẹni bàbá Sàlá ti lọ ni. Àṣọ lọ ó sì kúnlẹ̀. Ẹjọ́ ẹjá jókòó. Àdúrà oríṣiríṣi àdúrà tí wọ́n tá ń sọ kọ́ ọ̀hún. Ẹjá wò wé fi ṣe àwọn ìwé Éfésù orí 6. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ mi látọdún ayé gbọ́n han. Nígbà tọ́mọ ẹranko ń fọ̀n bí èèyàn, ẹ ti mòfin mi. Ohunkóhun tẹ́nikẹ́ni bá sọ, ọ́ gbọ́dọ̀ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nù Bíbélì. Ẹnikẹ́ni, kódà kó ṣèmi gangan, tí n bá sọ kinní kan tí n bá lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nù ọ̀rọ̀ Ọlọ́run, ẹ túnú. Ẹ bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀ àwa àránṣẹ́ rẹ̀, ó ní ká kọ́ yín ní ntọ́kọ́nú ọ̀rọ̀ rẹ̀. Ohunkóhun tẹ́nikẹ́ni bá sọ, ìbá àmọ̀gbọ́n dání tí ó bá ti bá Bíbélì mu, ẹ sọnù. Ńgbà mo lóríṣiríṣi àdúrà lọ́wọ́, ń bo lọ́wọ́ àánú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Éfésù orí 6. Ẹ ń bá fẹ́ parọ́ ní ọ̀lẹ́ lẹ́rù ń bẹ lọ́rùn. Ìwé Éfésù orí 6 ẹsẹ̀ ìkẹ́kọ̀ọ́ 18 ẹ̀. Pẹ̀lú gbogbo àdúà àtẹ̀bẹ̀ ní kẹ́ ẹ máa gbàdúà nígbà gbogbo nínú ẹ̀mí. Kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Pẹ̀lú gbogbo àdúà àtẹ̀bẹ̀ ní kẹ́ ẹ máa gbàdúà. Gbogbo àdúà, ìtumọ̀ gbogbo àdúà ní póríṣiríṣi àdúà ló wà.
Oríṣiríṣi àdúrà ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àdúrà gbàgbọ́, àdúrà ṣọ̀kan, àdúrà gbàpọ̀ gbogbogbò, àdúrà fara ẹni jìn, àdúrà àwíjàre, àdúrà ìbẹ̀bẹ̀ fáànú, àdúrà ọpẹ́, àdúrà ìyìn, àdúrà fèdèfọ̀. Oríṣiríṣi àdúrà ló wà. Gbogbo ẹ̀ pátápátá láàmú lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ pátápátá. Ìdí náà lágbára Ọlọ́run gbọ́ ọba dijọ́ mẹ́jọ, àmọ́ mú ẹlẹ́yọ kọ̀ọ̀kan ni àdúrà gbàgbọ́ láì bẹ̀rẹ̀. Kí la wàá sọ lónìí pàìtọ́ wa? Wà pálapàla tọ́pọ̀lọpọ̀ nínú àdúrà láàmọ̀ fi bẹ̀rẹ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ló láwọn wà pálapàla nínú àdúrà. Ẹja kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Ìwà pálapàla, ìwà ránran kò ní nǹkan kan ṣe pẹ̀lú àdúrà. Pàìtọ́ wa ní ṣọ́ọ̀ṣì wa, tá a bá ti ṣe èèmẹ́, a bá ṣe fáyà fáyà, bó nìyún ìwà ránran nu. Ìwà pálapàla nu, èwo ń fáyà. Ṣe é ráwọn àgbélérò nǹkan ọ̀pọ̀ pẹ̀lẹ́yìn Yorùbá o, ọ̀pọ̀ pẹ̀lẹ́yìn Yorùbá o. Ẹ rò pé bí gbogbo ayé ṣe ń ṣe nu, wọ́n sì àsọdásà èèmẹ́ fáyà, èèmẹ́ fáyà. Ẹ wo, ẹ wo àwọn ọ̀run ọkàn máa rẹ́rìn ni. Irú èwo nu? Èyí ò ní nǹkan kan ṣe pẹ̀lú àdúrà, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àdúrà. Ṣé bá a fi ń finá fín àwọn ẹ̀mí èṣù ní lọ́jọ́ kò jẹ́, lọ́jọ́ kò jẹ́. Àwàdà kẹ́ríkẹ́rí lẹ́ ń ṣe. Àbàbà yẹn ṣe gbàdúrà kọ́hún, èwo ń fáyà, hàn wà pálapàla, hàn wà ránran nínú àdúrà tọ́pọ̀lọpọ̀ wá nínú. Só ti tán, kọ̀mọ̀ tí ì tán, kọ̀mọ̀ tí ì tán. Mo rántí mo ṣèdánilẹ́kọ̀ọ́ ńjọ́ kan, lẹ́nìkan bá pè mí, à ó ní pẹ́tọ̀ wa yóò dáa fún mi, Ọlọ́run ṣeun, yóò dáa fún mi lóòótọ́. Kí ló dé? Ó ní ìránṣẹ́ Ọlọ́run àwọn, ó ní tí mo kẹ́kọ̀ọ́ lónìí àfi bíi pé mo dá mọ́ o. Mo ní kí ló dé? Ó ní tí bá ń sọ̀rọ̀ àdúrà fún àbáyé, yọ̀ọ̀bà lẹ́ni ọba lè pariwo jù lọ́lọ́run ọ̀dà lóhùn, lọ́nà ọba wa máa ké bí wọ́n máa ké bí eégún. Pẹ́tọ̀ wa, ṣé ìṣẹ́ńtọ́ bá lè pariwo jù lọ́lọ́run máa dá lónìí? Lọ́jọ́ kò jẹ́ wà pálapàla ránran nú àdúrà nù. Kí ni àdúrà ní í ṣe pẹ̀lú à ń pariwo? Èwo làkéṣu ara? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú àdúrà. Èèyàn àgbàdúrà kóhun èèyàn ọ̀há. Àmọ́ nìyẹn la tí èèyàn bá tiẹ̀ ń bọ̀ tí wọ́n bá bọ́dà kélébù ń bolẹ̀ tí ń bọ̀. Aníbo náà ni ẹ̀rí pò mí ti há ni. Iwájú bàbá mi ni. Bíi pé bàbá rẹ̀ ni mọ́ mú lóun lọ. Ẹ lọ jókòó jẹ́. Pẹ́tọ̀ wá ṣé ìṣẹ́ ń bá pariwo jù lọ́lọ́run kọ̀ọ̀kan dá lóhùn? Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Wà pálapàla ránran nu. Lọ́pọ̀lọpọ̀ yín, wọn ìṣe wọn ìgbẹ́ lòmíì láàyè, wọn kọ́ ṣọ́ọ̀ṣì ẹgbẹ́ lé. Nígbà tí mọ̀ pákèso ara lẹ́mọ̀ ké. Èwo ni kéèyàn máa gbàdúrà kọ́ mọ́ ní gbogbo èèyàn la? Ẹ jọ̀ọ́, pẹ́tọ̀ wá ẹ ṣeun. Ẹ bá wa sọ fún ọ. Èmi ìyanu rárá ń gbà mọ́ bá ń gbàdúrà ní tèmi. Ọlọ́run elékejì ni ọ́. Ọlọ́kan ó wà pálapàla kejì wọ́n náà. Àwọn tí wọ́n máa wò bí orí ẹran. Kí lẹ sọ ní pẹ́tọ̀ wa? Àná tí wọ́n máa wò bí orí ẹran. Irú pẹ́tọ̀ wa lẹ́yìn tẹ́ ń bú yàn. Àwọn ò bú ọ, mọ̀ ń ṣàlàyé ni. Ṣé mọ̀ pé téèyàn bá sọ pé orí ẹran yóò ti kílẹ̀ sí gbogbo ẹni tí bá ń gbọ́ yàn. Èyí ò ṣe é bú. Àlàyé nìyàn. Ìwé Lúùkù orí 11 járe. Ọmọ ẹ̀yìn gbọ̀n wá bá Jésù. Wọ́n ní bàbá ọ̀ wá kó abíyán ṣe gbàdúrà. Ẹgbọ́n tó sọ fún ọ. Nítorí níyàn lábíyàn tí wọ́n máa wò bí orí ẹran òsì. Wọ́n pa kán àwọn náà fi ń gbàdúrà. Ẹ̀dùn ọ̀nà kéèyàn gbọ̀ngàn kéèyàn wà ṣọ́ọ̀ṣì gbogbo ayé ń gbàdúrà. Ọwọ́ àṣẹnu báyìí. Wọ́n á máa sorí bíi légbélégbè. Wọ́n sì àtún àní wọn ò ní mọ kọ̀rọ̀ tí wọ́n lọ jókòó sí, wọ́n wà jókòó wájú níwájú òun wàásù níwájú ẹni tí ń darí àdúrà. Làárọ̀ ọmọ tàyàn bíi pé kí a ní àwa ń ṣe bọ̀dà kọ́lé, ẹ wò bí ẹ ṣe ń mirí, ṣé bọ̀dà kọ́lé ọ̀lẹ́nu ni? Ìwé Lúùkù orí 11, ẹgbọ́n tí Bíbélì sọ, ó sì ṣe ẹsẹ̀ kẹ́ni bó ṣe ń gbàdúrà níbìkan, bó ṣe dákẹ́, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé Olúwa, kọ́ wa bá àti gbàdúrà bí Jòhánù sì ti kọ́ àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ó sì wí fún wa pé ńgbà ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa wí pé, kò sọ pé ẹ máa ṣe bí olúndù, ó ní tẹ́ ẹ bá ń gbàdúrà ẹ yanu kẹ́ ẹ máa wí pé.
Ṣé ẹ rí abala méjì ló mórí pípé wa? Kìí ṣalákèésù ara, kìí wá ṣe kọ́ wá sórí gbundu kọ́ ọmọ yanu rẹ. Ọ gbọ́dọ̀ yanu rẹ, ẹnu ẹni là á fi kọ méje. Ọ gbọ́dọ̀ yanu ẹ tó o bá ń gbàdúrà, bó tiẹ̀ jẹ́ pé wà pálapàla ni kó o mọ̀ kẹ́ àkéṣu ara. Sọ wá rí kọ́ ọ mọ̀ wò bí orí ẹran ìwà pa ìwà ránran nìyún náà. Mo rántí gbà wà níléèwé fásitì, a bá ń ṣètẹ̀bọmi, àwa ti ṣètẹ̀bọmi á tó wọ fásitì. Àwọn kan wà tí wọn èsè ní wọn bá pè ránṣẹ́ Ọlọ́run kan wá, ẹ sì mọ̀ pé bí odò lèèyàn ti mọ́ ṣètẹ̀bọmi. Bọ́dà kan ní wà pálapàla, bí ìwà pálapàla nú àdúrà báwọn kọ̀mọ̀ ní sọ̀rọ̀ yọ́sà mọ̀ mi rí báyìí, yọ́mọ̀ mi rí báyìí. Lójijì ní ọba Jésù. Mo ní àwé àwé àwé, irú wà ránran wo rèé? Etí odò láwa, mọ́mọ́ jẹ́ kéyìn kẹ́rù ọbẹ̀ lòmíì kọ́ mọ́ bọ̀ ní omi tá ló. Ewu ń wà ránran. Ọba fẹ́ gbàdúrà, ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan láyé. Yanu rẹ kó gbàdúrà, kó bá bàbá rẹ sọ̀rọ̀. Ẹja jẹ ìjẹra ń pa wà pálapàla. Só ti tán? Kí ló ti tán? Kèèmọ̀ tí ì tán. N ò rí tọ́páyàn lẹ́rìn bí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà sórí afẹ́fẹ́. Wọ́n bá ní gbogbo ẹ̀yin èèyàn, bàbá wa ní Olúwa, wòlíì wòlíì tí gbogbo ayé ń gbọ́n pa rẹ̀, ẹrù jẹjẹ ó ti dé o. Jọ́ 17, jọ́ 17 kí n tiẹ̀ ní jọ́ 21 lè lọ gbàwẹ̀, ọ̀la ni ó sọ̀kalẹ̀, ẹ máa wá pàdé ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi, irú èèyàn wo ni yín? Jésù ní tó bá gbàwẹ̀, ntọ́wọ́ ọ̀tún rẹ bá ṣe mọ́jọ̀wọ́ ó ṣe ọmọ. Ẹ wá wá sórí afẹ́fẹ́, wá ń sọ fún gbogbo ayé, bàbá wa ní Olúwa ti gbà, ó ti wọnú àwẹ̀ lọ lẹ́yìn lógún ọjọ́. Mo mọ̀ páyọ̀ ń bẹ lọ́rùn, ẹ mọ̀ tí táyọ̀ ṣe ń bẹ lọ́rùn. Táwọn áńgẹ́lì bá fẹ́ rẹ́rìn wá ní ọ̀yá ọ̀yá, àwọn ará Nàìjíríà wọ́n ti ń gbàdúrà o, ẹ sì síbẹ̀, ẹ já wàdúrà wọn ni wọ́n tún rẹ́rìn kúlà. Jésù ní tó o bá gbàwẹ̀, kó o fòróró kun ojú ẹ̀, káwọn tí wọ́n bá pàdé ẹ̀ lọ́nà wọ́n máa sọ pé, "Oh, Sister Rachel, Elizabeth, Elizabeth, ó ti wọnú àwùdùwà, ó ti wọnú àwẹ̀ kan, ẹ wo gbogbo ètí àǹtí ọgbẹ́ fúrúfúrú." Kí wọ́n náà ní, "We bless God, we bless God." Jésù ni mo ṣe bẹ́ẹ̀. Ó ní kó fòróró para wọn, sọ pé àà kọ́rọ́bọ́tọ́ bí ọ̀ká bóyá lọ́gbàwẹ̀ rí. Jésù níyàn ló lérè. Ẹ wà bórí rédíò, ẹ máa sọ pé ẹ ti gbàwẹ̀ ẹjọ́ 13, ọjọ́ 15. Irú àwọn àwà pálapàla wo nú àdúrà nù? Ẹ̀já jáwọ́ nú wà pálapàla nú àdúrà. Só ti tán? Kéètán. Wọ́n béèrè lọ́ọ̀ mi pé só ti tán? Gbọ́ bá tán, wọ́n sọ fún ọ̀pọ̀ tán. Ǹjẹ́ ẹ mọ̀ pọ́n kan tún ní wà pálapàla nú àdúrà? Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ń gbàdúrà báyìí, àfi bí ẹni tí ń jàjàkadì. Lẹ́ẹ̀bà gbọ́ pé ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹja dojú ìjà kèṣù o, àdúrà tá a gbà ní ìsinú o. Lẹ́ẹ̀bà rí àwọn ọba máa sún kínní aṣọ sẹ́ẹ̀tì wọn sókè báyìí, ẹ rò pé wọ́n fẹ́ lọ jàmọ̀ ni. Wọ́n ní àdúrà sógun èṣù, àdúrà takogun èṣù la fẹ́ gbà ni. Ẹ̀dùn náà ilẹ̀ wa ń kárí ẹsẹ̀ bàtà òkè, wọ́n bá máa tàpá. Ń ò ríru ẹ̀ rí. Àlọ́dún kan là ń wo tẹlifíṣàn lẹ́kọ̀ọ́, àwọn ará Èkó ga o. Eléré orí ìtàgé bí Èkó sí o. Ní ìránṣẹ́ Ọlọ́run bọ́bá lóun kọ́ yẹn ń pa àdúrà ni o. Lọ́ba ní tẹ́ ọba ń gbà àwọn àdúrà míì, tó ọba fẹ́ tako ẹ̀mí èṣù, ọba ṣe dìkúùkù báyìí, ikù wọ́n màmá ṣe wọn ni ó yá fún èṣù ní àgbọ̀n àgbọ̀n ni ó ti gbé fún ikù. Ó pàìtọ́ pàìtọ́ sí ọ̀ṣájú àbá ni ẹ kàn fásitì ṣòfò, ẹ fásitì ṣòfò. Àwọn wà pálapàla, àwọn wà ránran nú àdúrà. Èwo lèèyàn ọmọ fagada ọwọ́ gbàdúrà? Wọ́n lẹ́mìí èṣù làwọn ń bá jà. Paul apostoli ní èmi ọmọ jà bí ẹni tí ń bá fẹ́fẹ́ jà, èmi ọmọ jà bí ẹni tí ń bá fẹ́fẹ́ jà. Àwọn wà ránran, àwọn wà pálapàla, ẹ̀dáwọ́nú wà pálapàla nú àdúrà. Lẹ́ẹ̀bà tó ràn mí bíbí Jésù ní tẹ́ ẹ bá ń gbàdúrà, ó ní ẹ má ṣàtúnwí asán. Àwọn alátùnwí asán nú àdúrà, àwọn àdúrà tí ò ní túmọ̀, ó ní ẹ kíyèsára, ẹ má ṣàtúnwí asán.
Ẹ̀yàn ọ̀ ń gbàdúrà, Olúwa, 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 kí ni ṣé bẹ́ẹ̀ yẹn ṣe gbàdúrà nù? Báńkọ́ léèyàn ṣe gbàdúrà. Ẹ wà ẹlòmíì wà ní ọ pàtó wa, mo ti wà lórí òkè ní ìsìnjọ́ 11 ni ọkàn wéṣì àsìkò rẹ̀. Aṣọ dídọ̀tí lẹlòmíì nù yín ọkàn mú bọ̀. Ṣé bí wọ́n ṣe ń gbàdúrà nù? Ọ wà lórí òkè, bàbá, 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 bàbá. Pàtó wa sẹ́yìn ọ̀dà ni ìwọ náà tẹ̀tí síra rẹ̀. Ṣé lẹ́yìn ò mọ̀ pọ̀lọ̀ dání? Ṣé béèyàn ṣe gbàdúrà nu? Ṣé béèyàn ṣe bá bàbá èèyàn sọ̀rọ̀ nu? Ọmọ ọlọ́mọ ni à, bàbá lọ́lọ́run jẹ́ sí à. Ṣé ọ wà ní fìgbẹ́ta tọmọ rẹ bá dé láti ibi sùkúù, tó bá ní dádì, bóyá wọ́n ní wọ́n ra pẹ́ńsù bọ̀ láti sùkúù. Dádì, pẹ́ńsù, pẹ́ńsù, dádì, dádì, pẹ́ńsù. Ó ní ẹ ará àdúgbò ẹ gbà mí o, nǹkan ti ta léjú ní o. Bàbá, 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 wọ́n sì àmọ́ akọrin. Àlẹ́ lómi ò sí wà bẹ́ẹ̀, yóò sì máa ṣe láàrin ìṣẹ́jú 15. Irú ránran ibo lẹ ti rí gbogbo irú ránran báwọn? Jésù ní tẹ́ bá ń gbàdúrà, ó ní ẹ mọ́ ṣàtúnwí asán. Èèyàn gbọ́dọ̀ kọ́ bí wọ́n ṣe gbàdúrà. Kò tó lásán láti gbàdúrà, ẹ gbọ́dọ̀ mọ béèyàn ṣe gbàdúrà. Ẹ gbọ́dọ̀ mọ béèyàn ṣe gbàdúrà. Ó ní tẹ́ ẹ bá ń gbàdúrà, ó ní ẹ má ṣe bí àwọn kèfèrí tí wọ́n rò pé náà pípọ̀ ọ̀rọ̀ wọn ẹ lọ́lọ́run ó ṣe dán lóhùn. Ó ní tẹ́ ẹ bá ń gbàdúrà, ẹ sọ pé bàbá wa tí ń bẹ lọ́run. Àdúrà yìí ṣe sí ẹ Ṣàngó àbógun lẹ́yìn gbàdúrà sí, bàbá ni Ọlọ́run jẹ́ fún yín. Ẹ̀ẹ́mélòó lẹ fẹ́ bá bàbá yín sọ̀rọ̀ tẹ́ mọ́ gbẹ sọ̀rọ̀ báwọn? Ẹ gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Àwọn àwà pálapàla nú àdúrà. Ńgbà ń bá ráyè wọ́n jókòó sí wọ́n tẹ̀bàtì dáadáa tí ń láyé yín, torí wà pálapàla kan náà tún wà. Èwo ń wà pálapàla ń pa ìtọ̀ wa? Kéèyàn máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gbogbo ìgbà tó bá gbàdúrà. Hàn wà ránran wà pálapàla. Àwọn nǹkan tẹ́sù ti fi ń kó yín lómi ọbẹ̀ jẹ́nu. Pàìtọ̀ wa ṣe bẹ́ẹ̀ lẹ́sẹ̀ gbogbo wa. Sórí tó bá tún sọ bẹ́ẹ̀, wọ́n jáde nínú tẹlifíṣàn, wọ́n kàn gbò ní. Ṣé bí pàìtọ̀ wọ́n pè hàn àwa máa ja. Ẹ wò kọ́ mi ni ogun lánàá ni. Ìbàdàn mo sì tún ti wá. Wọ́n nílùú ò lè wọ̀ mọ́ láìsàn tiẹ̀. Ọwọ́ sí wọ́n fi máa júwèé nbìkan nbìkan, wọn ò ní dákọ̀ lù. Wọ́n ní san tèyí san tọ̀hún lọ́bẹ̀ kò lè jẹ́. Ìjà gbóró ní àrùn Ìbàdàn. Wọ́n jáde nínú tẹlifíṣàn, wọn àkàngbò ní. Àwọn ìṣẹ̀lẹ̀ṣẹ̀ ṣé mo ṣe rí èmi ìṣẹ̀lẹ̀ṣẹ̀? Mo mọ̀ pé lè sọ pé ẹ̀gbọ̀rú ẹ̀rí òótọ́ mọ̀ sọ èmi ìṣẹ̀lẹ̀ṣẹ̀. Àwa kan wà olódodo Ọlọ́ọ̀ni á. Ìwọ náà tó o bá ti fàyè ẹ̀ fún Jésù, olódodo Ọlọ́ọ̀ni ọ́. Ọwọ́ a máa gbogbo gbọ́ bá ti a fẹ́ gbàdúrà, Ọlọ́run dáríjì mi. Ìwà ránran nú àdúrà gbogbo ń tẹ̀sù fi tẹ̀yìn rí nu. Tẹ́ ẹ bá sọ pé ta ló lódodo, bẹ́ẹ̀ ni Bíbélì sọ́nà òwe Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21 ẹ̀. Ó ló ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wẹ́ntí ọ̀mẹ̀ṣẹ̀ rí káwa lè di òdodo Ọlọ́run. Ó ń lọ sọ àdà bẹ́ẹ̀. Kí wá lọ́kàn ọ̀ ń gbọ́ sọ́dọ̀ olódodo tó wá ń pera rẹ lẹ́lẹ́sẹ̀ ń gbogbo ìgbà. Ìpẹ́ tó wa ìgbà míì mọ̀ mọ́ ṣàṣìṣe òní tẹ́ ẹ bá ṣẹ̀ kẹ́ ẹ tọrọ dáríjì á dáríjì. Kì í ṣe pé yóò dáríjì nìkan, yóò wẹ̀yìn nù kó nu gbogbo àìṣedéédéé yín ni. Níta máa ń sọ nù, à ń sọ ń pa bàbá wọ Ọlọ́run Olódùmarè, àwa tó jẹ́ pé àwa lọmọ lójú rẹ̀. Jọjọjọjọ mọ̀ ṣe gbọ́gbọ́ kankan wájú bàbá mi. Ó ní tẹ́ ẹ bá wá síbi ìtẹ́ ẹ̀dájọ́, ìtẹ́ orí ọ̀fẹ́, ó ní ẹ wá pẹ̀lú gboyà. Ìwé Hébérù orí 4 nù, àwọn là ń sọ ń pa rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jáwọ́ wà pálapàla nú àdúrà. Ńgbọ́ bá dijọ́ mẹ́jọ, wọn kúkú mú dánilẹ́kọ̀ọ́ lórí àdúrà lójú pálí, ń àmúlẹ́yọ ẹyọ. Mo fẹ́ kọ́ a àdúrà gbàgbọ́ láì bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ńjọ́ mẹ́jọ. Àìbá àmọ́ tẹ́nìkan bá ní ta wa tún alẹ́lẹ́ eléyìí ọ̀wá yàtọ̀, èmi pàìtọ̀ wà ni. Èmi ní à ń pè ń pàìtọ̀ Gbadé Ògùn lánàá. Sóní nìkan lẹ́sẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ jọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ lásìkò kan náà láàmú ṣèdánilẹ́kọ̀ọ́. Aráalé, ẹ wí fara oko, ẹ pé pàìtọ̀ wa ó tún ti dé o. Èmi náà ní èmi pàìtọ̀ Gbadé Ògùn lánàá. Ẹ wá jẹ́ n sọ fún yín o, àwọn tí wọ́n máa pè mí pọ̀ torí gbogbo ilẹ̀ Yorùbá mo ti ń ṣèdánilẹ́kọ̀ọ́.
Gbogbo ilẹ̀ Yorùbá ni mo ti ń ṣèdánilẹ́kọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, tẹ́ ẹ bá ń wò mí, ẹ jẹ́ ń sọ fún yín. Bẹ́ẹ̀ bá pè mí, ó lè má lọ. Ṣùgbọ́n ẹ̀kọ́ tẹ́ẹ̀sì tó dáa jù ó ní WhatsApp táwa kan máa ń pè ní WhatsApp. Wọn alálíra sẹ́wọ̀n náà wà nù WhatsApp, èmi náà mà ti wọ WhatsApp. Èmi náà mọ̀ pẹ́tọ̀ yìí, èmi pẹ̀tọ̀ Gbadé Ògúnlànà, 07034189189. Kí n mo pè 07034189189. O lè kọ tẹ́ẹ̀sì WhatsApp sí mi. Jẹ́ mọ bí o ti gbọ́ dánilẹ́kọ̀ọ́ yìí, kí n tiẹ̀ wo bí ọwọ́ jà dánilẹ́kọ̀ọ́ yìí dé. Ọ̀dà náà pẹ̀tọ̀ yín tó ti padà sórí afẹ́fẹ́ o, pẹ̀tọ̀ Gbadé Ògúnlànà. Ọ̀dà àárọ̀.